Mo ní ìbéèrè 10 tí a máa béèrè lọ́wọ́ yín sà, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó jẹ́ kí tí ò gbàgbé ilé, tí ò ẹ láǹfààní láti pe èèyàn ẹyọ kan péré bí wọ́n lè ràn yín lọ́wọ́. Tó bá ó fẹ́ há, ó fẹ́ di gágá, ẹ lè èèyàn kan lẹ́ẹ̀lẹ́ pè, wọ́n lè wá bá yín dáhùn ìbéèrè bíi mẹ́ta nínú ẹ̀ ìyẹn. Bọ́ mo dẹ̀ mọ̀ pé ẹ̀ ní pèèyàn débi ìwé mi wo èmi gan mọ̀ pé ẹ̀ tiẹ̀ ní pèèyàn, torí mo mọ̀ ni. Ó dá yẹ ká níṣó, ẹ yẹ ká níṣó. Ṣé o tó gbangba sùn lọ́yẹ́ lè tò? Ṣé ẹ tó gbangba sùn lọ́yẹ́ báyìí?
Bẹ́ẹ̀ ni, mo tó gbangba sùn lọ́yẹ́.
Bó jẹ́ tó gbangba sùn lọ́yẹ́ bẹ́ẹ̀ tó ojú gbàgede là á ṣe kíni láti máa ẹ lọ́jà gàdá láti máa mọ̀ ibẹ̀ láti máa mọ̀ báyìí. Parí òwe yìí sà, a kì í gbẹ́ran erin lórí. Ẹ parí ẹ̀. A kì í gbẹ́ran erin lórí ká tún ṣe nǹkan kan gbẹ̀m. Mo tún ti gbé yín níbẹ̀, ká tún ṣe, a kì í gbẹ́ran erin lórí ká ṣe nǹkan kan.
Ká tún ṣàròyé.
Àròyé mi àmọ́ mi mẹ́tẹ́ fẹ́ bá sọ̀rọ̀ o.
Ká tẹ̀síwájú.
Ká tẹ̀síwájú. Ó dà. A kì í gbé ẹran erin lórí ká máa fi ẹsẹ̀ wa ìwo irẹ̀. Irẹ̀ kéré, ó kéré púpọ̀. Ẹ wá gbé ẹran erin, ẹran ẹmọ tó ṣe tóbi tó, èèyàn ò lè kàǹkà tó bó ṣe kàǹkà tó, kó wá tún máa wá ṣe wá gbọ́dọ̀ bá nídìí nǹkan tó jẹ́ pé ó máa yẹpẹrẹ tá a máa wò pé gẹ́gẹ́ bó ṣe wá tóbi tó, tó ṣe ní nǹkan tó, irú ìwọ kọ́ la gbọ́dọ̀ bá ní irú nǹkan báyìí. A kì í gbọ́ gbé ẹran erin lé orí ká wá máa fẹsẹ̀ wa ìwo irẹ̀. Ẹ ká sáré lọ sórí ìbéèrè kejì. Ìbéèrè kejì, kí ni Yorùbá ń pè ní igi rẹ́?
Igi rẹ́.
Igi irẹ́. Eléyìí ó simple. Igi tó bá ń gbọ́ nínú oko, tó bá ń gbọ́ igi irẹ́, igi irẹ́.
Igi irẹ́ jẹ́ igi kan tí ó ní oje. Tí oje yẹn bóyá tó bá yẹ pé igi yẹn ni o, oje yẹn lè ṣe àkóbá fún ojú èèyàn. Tó bá ṣe pé igi irẹ́ tèmi fọkàn sí yẹn ni.
Ẹ ti ń súnmọ́ lóòótọ́, àmọ́ nìkan kan tí ẹ pé igi irẹ́, irẹ́ yẹn gangan gangan, ó ní nǹkan tó ń pè é lédè Gẹ̀ẹ́sì. Igi irẹ́. Nǹkan tí ẹ sọ yẹn lóòótọ́, ó máa ń ṣẹlẹ̀ lára ẹ̀ bọ̀ orúkọ afẹ́jẹ́kẹ́ kọ́ lè mọ nǹkan tá igi tá à ń sọ yìí gangan ni. Igi irẹ́, igi wo ni?
Ó tún pa ká sọ báyìí.
Ẹ̀yin èèyàn mi, ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́ o? Ìkejì tún lọ yìí o. Ẹ náfààní láti pe àwọn èèyàn o. Ẹ má sọ pé mi ò, ẹ náfààní o. Mi ò ń ṣèyàn burúkú o. Mi ò ń ṣèyàn burúkú o. Èèyàn burúkú kọ́ ni, èèyàn burúkú kọ́ ni mí o. Tó gbangba sùn lọ́yẹ́ láti ìkànnì Insight in Libya, níbi tá a ti máa ń jẹ́ kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ ti rí nǹkan kan bí ẹyọ kan bí méjì kẹ́ ẹ ti ẹ̀ fi kọ́. Ṣé ń gbádùn ètò? Tẹ́ bá ń gbádùn ètò yìí, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá like, ẹ bá share, ẹ bá comment, bẹ́ẹ̀ ni ẹ bá wa power tap. Ẹ pa òwe mẹ́ta tó ní ẹ̀rú nínú, ó yẹ kẹ́ ẹ lè pélé yìí. Ìbéèrè kẹta, òwe mẹ́ta tó ní ẹ̀rú nínú. Tẹ́ ẹ bá ti wá gba eléyìí, ó ti mi ò ní sọ̀rọ̀.
Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá.
Ó dà, ìkíní. Ìkíní.
Tá bá ka inú ẹrú, inú ẹrú á bàjẹ́.
Ìkejì. Ìkejì, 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 ìkejì.
Ọ̀rọ̀ àwọn òwe yìí wá sálọ báyìí. Bá a ṣe bí ẹrú la bọ́ mọ.
Bá a ṣe bẹ́rù la bọ́ mọ.
Bẹ́ẹ̀ ni.
Bá a ṣe bá bẹ́rù la yá mọ báyìí, á mọ báyìí bẹ́rù
Bá a ṣe bí ẹrú náà la bí ọmọ. Ẹ ó ṣàtìlẹ́rú nínú.
Bẹ́ẹ̀ ni, bá ṣe bẹ́rù la bọ́ mọ.
Ó ṣàtìlẹ́rú nínú ni.
Òwe lálẹ́ kẹ́kọ̀ọ́, bá ṣe bẹ́rù la bọ́ mọ.
Òwe náà ni, òwe náà ni bàbá, òwe ni mẹ́tẹ̀ẹ̀ta. Ó ṣàtìlẹ́rú nínú. Àwọn òwe ẹ̀dẹ̀ wá sá lọ, kí ló dé?
Ó dà, ẹ jẹ́ kí n fún yín yẹn, ẹ jẹ́ kí n fún yín, ẹ jẹ́ kí n fún yín, ẹ jẹ́ ká ní ẹgbàá, ká ní ẹgbàá.
Ó yẹ kẹ́rú sá, ó yẹ kó lówó ẹ̀ kó ṣe kí ni kó wà. Bẹ́rù bá máa dọmọ, kì í ṣe iṣẹ́ ọjọ́ kan, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni. Ìbéèrè kẹrin, kí ni Yorùbá ń pè ní, tá bá ní, tí Yorùbá bá ní ẹni ní, ẹni ní, kí ni Yorùbá ń pè ní ẹni ní?
Ẹni ní ni omi tó máa ń sẹ̀ sí ara ewé.
Tó bá ń sẹ̀ sára ewé, ẹ gbà yẹn. Ó dáa, ó dáa, ó dáa, ó dáa. Ìbéèrè karùn-ún. Kí ni orúkọ míì tí à ń pè ológìní?
Olóńgbò.
Olóńgbò. Olóńgbò. Ẹ fún wa kọ sí.
Ah, ẹ wò. Olóńgbò yẹn ló wá sọ́kàn.
Ẹran Ẹran jíjẹ ní pàǹpàǹpàǹ. Ẹ bá
Mùsù. Olóńgbò mùsù.
Àwọn tó ń ẹ ti gba ẹ̀ka fún yín nù. Ẹ tọ́ba olóńgbò, ológìní, à ń pè ní ológìní, à ń pè ní olóńgbò, à ń pè ní èsè, à ń pè ní mùsù. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká fún yín nù. Ìbéèrè kẹfà, tí wọ́n bá ní èèyàn jẹ orí ahun, kí ló túmọ̀ sí?
Ó dájú.
Ó dájú. Ẹ ṣá wọn látẹ̀wọ́, wọn ò tiẹ̀ gbé mi lọ. Ọ̀dájú èèyàn tó bá sọ pé, ah, ẹni yìí ó jorí ahun, ìyẹn ni wípé, ah, ẹni yìí ó dájú, ó dájú. Ìbéèrè keje. Ìbéèrè keje, ìbéèrè keje. Kí ni Yorùbá ń pè ní òpìjẹ̀? Tí Yorùbá bá sọ pé òpìjẹ̀, àwọn wo ni Yorùbá ń pè bẹ́ẹ̀? Òpìjẹ̀, àwọn wo ni Yorùbá ń pè lópìjẹ̀?
Àlejò.
Àlejò.
Àwọn àlejò.
Àwọn àlejò. Ẹ gbọ́, ṣáwọn àlejò ni Yorùbá ń pè lópìjẹ̀? Ṣé lóòótọ́ ni òpìjẹ̀? Ẹ tún rò dáadáa. Mo tún fún yín láǹfààní díẹ̀ kẹ́ rò dáadáa. Òpìjẹ̀. Kò sí wàhálà. Eléyìí ẹ tún lulẹ̀ lórí eléyìí. Àwọn tó ń pè lópìjẹ̀ ni àwọn tí wọ́n máa ń pako fún ẹṣin jẹ ni wọ́n máa ń pè ní òpìjẹ̀. Àwọn apako fẹ́ṣin jẹ. Iṣẹ́ tí wọ́n ní tó bá pako fún ẹṣin tó máa jẹ, àwọn ni wọ́n ń pè ní òpìjẹ̀. Kẹjọ, tí Yorùbá bá sọ wípé, tó bá pè nǹkan ní dìpàǹpá, tó bá ní ọ́ dìpàǹpá, kí ni ìtumọ̀ ẹ̀?
Wọ́n sowọ́pọ̀. Wọ́n sowọ́pọ̀, wọ́n pa ọwọ́ pọ̀ láti ṣe nǹkan kan.
Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́. Ẹ bá mi ṣá wọn ní àtẹ̀wọ́. Dìpàǹpá, kí wọ́n fẹnu kò síbì kan tàbí kí wọ́n parapọ̀, kí wọ́n kọ́kọ́ kó bíríkótó síbì kan pápá wá sọ pé nǹkan báyìí, báyìí, báyìí la fẹ́ ṣe, báyìí, báyìí la fẹ́ ṣe. Òun ni wọ́n pè ní kí ọ̀yàn di pàǹpá. Bẹ́ẹ̀ ni. Ó dáa, ìbéèrè kẹsàn-án, láì dára, láì gbára wa lásìkò. Ó dáa, ẹ fún wa ní oríṣi iṣẹ́ mẹ́ta tí ó jẹ́ iṣẹ́ ọnà. Tá bá ní iṣẹ́ ọnà, ó yé yín, tá bá pè nǹkan ní iṣẹ́ ọnà, ẹ fún wa ní àpẹẹrẹ iṣẹ́ mẹ́ta tí a lè kà sí abẹ́ iṣẹ́ ọnà.
Iṣẹ́ aṣọ rírán tàbí aṣọ híhun, báwọn tí wọ́n ń hun òfì.
Aṣọ wíhun, wíhun.
Iṣẹ́ agbẹ́gilére.
Agbẹ́gilére.
Pẹ̀lú iṣẹ́ àwọn tó ń kunlé, iṣẹ́ kunlékunlé.
Kunlékunlé. Ah, irọ́, irọ́, iṣẹ́ kunlékunlé, irọ́. Kunlékunlé, ìgbà wo ni, ìgbà wo lọ̀dá dé? Ìgbà wo ni kunlé?
Iṣẹ́ amọ̀kòkò.
Ẹhẹ́n, iṣẹ́ amọ̀kòkò, ẹ bá mi fún wọn látẹ̀wọ́, ẹ bá mi. Tó bá ń sọ wípé fún ẹni tẹ́wọ́ wá ní pé tó bá pè lọ́kọ ní iṣẹ́ ọnà, iṣẹ́ ọnà jẹ́ iṣẹ́ àbáláyé. Àwọn iṣẹ́ àbáláyé tí àwọn bàbá wa, bàbá ńlá wa ti ń ṣe ní tipẹ́tipẹ́, tí ò ń ṣe pé iṣẹ́ àwọn Tó bá ń pè é bricklayer bí tí ó ń ṣe àwọn iṣẹ́ flower, àwọn kìnìún, iṣẹ́ tipẹ́tipẹ́, ẹ̀hẹ́, òun ni à ń pè ní iṣẹ́ ọnà. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ fún wa ní oríṣi mẹ́ta. Wọ́n fún wa ní iṣẹ́ agbẹ́gilére, ẹ fún wa ní ìwọlé tó fún wa ná àwọn aṣọ tó ń hun aṣọ àti amọ̀kòkò. Bẹ́ẹ̀ a sì ní àgbẹ̀dẹ, bẹ́ẹ̀ ni a ní iṣẹ́ ọdẹ. Ó pọ̀ lọ lóní jàǹtìrẹrẹ. Ẹ fún ní sùúrù. Ah, ah. Ṣé ẹ ti gba mẹ́fà bẹ́ẹ̀ yẹn ni?
Bẹ́ẹ̀ ni, ẹ̀rọ gbọ́dá, ẹ̀rọ ògùn ẹ̀sìn.
Mẹ́ta ni mo wá lèmi gbà. Ah, ó ti jẹ mí lọ, ó ti jẹ mí. Ó dáa, ìbéèrè kẹwàá lélẹ́yìí tó parí ìbéèrè tí a ní fún bàbá wa lórí ìkànnì yìí, Ṣó Tó Gbangba Sùn Lọ́yẹ́. Tẹ́yìn náà wá fẹ́ wá sórí ìkànnì yìí láti wá jẹ́ ká á mọ̀ wípé ẹ tó gbangba sùn lọ́yẹ́ pé kò sí ipò ọmọ Yorùbá àtàtà ní ẹ máa bọ̀, àǹfààní wà fún yín láti wá. Bẹ́ẹ̀ ni, tí ò ní ewu náà, ẹ̀yin ẹ kọ̀ kàn sí wa tàbí kẹ́ ẹ kọ̀ pè wá tàbí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí ìkan nínú àwọn ẹ̀rọ ayélujára wa pẹ̀lú àwọn platform wa, Insight in Libya. Kò bá jẹ́ orí Facebook, kò bá jẹ́ orí TikTok, kò bá lè jẹ́ WhatsApp náà ni, ẹ message wa lórí 093022271, 093022227 àti 1. Àwa láàgbé. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká mọ̀ pé ọmọ Yorùbá àtàtà ni yín. Ẹ jẹ́ ká jọ gbé Yorùbá lárugẹ, ẹ jẹ́ ká jọ gbé àṣà wa àti ìṣe wa. Ẹ má jẹ́ ká ṣe kí ni, ká fọwọ́ òsì ju ilé bàbá wa. Ìbéèrè kẹwàá lélẹ́yìí: àwọn wo ló máa ń sùn yẹ̀rẹ̀?
Àwọn ọdẹ.
Ọdẹ Àjàyí Olúwaṣewẹ, káàbọ̀ síkànnì Insight in Libya lábala Ṣó Tó Gbangba Sùn Lọ́yẹ́. Ah, ẹgbàá ẹgbàá.
Àwọn ọdẹ ló ń sun yẹ̀rẹ̀.
Àwọn ọdẹ kọ́. Ah, ó ti dá báyìí. Àwọn ọdẹ kọ́. Ọdẹ o, ọdẹ oríṣiríṣi. A ní anéwì, aníjàlá. Ọdẹ a máa sùn jálá, ìjálá lọdẹ ń sun. Àwọn eléégún ní tiwọn, tẹ bá ń gbọ́ àásán, àwọn kan ló ń pa àásán, àwọn kan ló ń sùn jálá, àwọn kan ni wọ́n ń sùn yẹ̀rẹ̀, àwọn kan ni wọ́n lọ́ máa ń lọ ni wọ́n lọ́ ń kéwì. Ó pọ̀. Ah! Mo mú wọn síbí yìí gẹ́gẹ́gẹ́gẹ́. Balikis, ẹ káàbọ̀ sórí ìkànnì Insight in Libya. Ẹ káàbọ̀, ẹ má bá wa ká lọ. Yẹ́nẹ́ mi ò ní ṣe bí mi ò ní ṣe kà bí rẹ̀ bá ṣe pàdé dọ̀hún.
Babaláwo ló sùn yẹ̀rẹ̀.
Babaláwo ló ń sùn yẹ̀rẹ̀. Kàkà káwó sunkún o, àwa sùn yẹ̀rẹ̀. Ó doníre ti re orí mi àfiré. Àwo gbọ́dọ̀ sunkún, omi ojú ò gbọ́dọ̀ bọ́ lẹ́nu àwo. Kàkà káwó sunkún, àwa sùn yẹ̀rẹ̀. Ìyẹ̀rẹ̀ láwo sùn o, ìyẹ̀rẹ̀ láwo sùn. Akọgi òun ṣoje, ìyẹ̀rẹ̀ láwo sùn. Tó awo, àwọn awo ni wọ́n máa ń sùn yẹ̀rẹ̀. Àmọ́ ti gbé gbági, mo mọ̀ ìpọ́ fún yín, ọyìn tí yín lọ́ọ̀kan yẹn ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọyìn tí yín látòrí comment section, láti comment section.
Ṣé mo wá rí fóònù wọn ni?
Àwọn tó wá wo fóònù tó wà lẹ́yìn kámẹ́rà, wọ́n wá yìn tí ẹ̀yìn ẹ̀.
Rárá o.
Ó dáa.
Rárá o.
Ọlás BT, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ ni, àwọn awo ni wọ́n máa ń sun ìyẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, tó bá sọ pé àwọn wo ló ń sun ìyẹ̀rẹ̀, awo. Tó bá ní, ẹ máa ń gbọ́ bá ní kàkà káwó sunkún, awo á sun ìyẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé awo ò gbọ́dọ̀ sunkún, akọgi ò gbọ́dọ̀ ṣe oje, torí a mọ àwọn awo sí àwọn tó tí wọ́n lágbára, tó jẹ́ pé akọni ni wọ́n. Nǹkan bá wá ṣẹlẹ̀ ní kàkà káwó sunkún, awo á sun ìyẹ̀rẹ̀, ìyẹ̀rẹ̀ láwo ni á sun. Tó lábala Ṣó Tó Gbangba Sùn Lọ́yẹ́ yìí, níbi tá a ti gbé bàbá wa wá sórí ètò yìí, wọ́n gba ọgbà méje o. Ẹ fẹ́ ṣe flight ticket ní commercial, wípé fẹ́ ká bá yín dá sí, ẹ pè wá, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Tí ẹ bá pè wá, á bá yín ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ pè wá, ẹ mọ̀ bá wà trustworthy. Bẹ́ẹ̀ ni, Insight in Libya ní ṣe nǹkan tí ò jẹ́ kíni, tí ò ní dá. Àmọ́ láti ilé iṣẹ́ Insight in Libya, Wípé ẹ gba ẹ̀bùn méje, tẹ́pẹ́ gba mẹ́wàá ni ó nìkan tí ń bá fún yín bọ́, nítorí pé méje lẹ gbà.
Méje méje náà ti kọjá náà púpọ̀. Ó ṣáà ti kọjá àlàjì.
Báwa láti iléeṣẹ́ Insight in Libya, Insight in Libya, bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ olóòtú àti atọ́kùn ètò yìí, Àbáyọ̀mí Òkégbèmí. Àjọṣe wa ò ní bàjẹ́.
Àmín o.
Mo dúpẹ́ lọ́wọ́ director wa, dúpẹ́ lọ́wọ́ sister mi, Insight in Libya la máa ń pè wọ́n.
Ọmọ ológo nù o.
Èmi èmi tí mo mọ̀ yín, inú mi dùn gan ni.
Ẹ wá gbọ́ ìyá wa.
Ẹ̀yin gbogbo ọjọ́ tí ayé bá ń jáyé, ẹkún àárọ̀ tó ń tọ̀sán àti talẹ́ kò ní tọ́ sí yín o.
Àmín.
Ẹ ṣé gan, kò ní bàjẹ́ fún gbogbo àwọn tí wọ́n ṣe atọ́kùn fún Insight in Libya.
Àmín.
Ìmàbí náà tí wọ́n sí níbí, èèyàn mi náà ní Ìmàbí.
Mo dúpẹ́. Ẹ káàbọ̀.
Ẹ lọ́ọ̀ ní bá dáadáa tẹ̀yìn náà jẹ́ o.
Àmín.
Mo wá kí gbogbo àwọn tèmi nílé.
Àmín.
Mo kí èyí oge, mo kí alájé, mo kí authority, mo kí ọmọọba, mo kí àríkẹ́, mo kí owó, ọ̀rọ̀ owó ló bá mi, mo kí àdìsá.
Kò sí nǹkan tó fẹ́ bá ọ̀dọ̀ owó lọ.
Mo kí everybody ní pátápátá. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú sùúrù, ẹ kú àforítì.